You are welcome to Yorunolly Review TV.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorunolly Honest Review TV Facts by Omogbolahan. Today a máa ṣe àtúpalẹ̀ Fitila. This movie called Fitila is so much interesting. Tí ẹ bá tí wò, you can kindly go to Apata TV to watch out the full version while waiting for the part 2. Movie yìí ó wà so much interesting and it gives a lot of education and enlightenment to people to learn and understand what life is. In this movie, we see how a godly woman heal a lot of people but unable to heal her own child. There is a proverb that usually says, the lantern that is lighting a light for the people might find it very difficult to light a light for him or herself. That is to say, àtùpà tó ń taná rídìí aráyé ó lè fún un gidi gan láti lè taná rí ìdí ara rẹ̀. So that is how life is, and it really teaches us that in this life, God is always above everyone, and that is one of the way that God shows his power. In this movie, a rí ibi tí ìyá ìjọ yẹn bó ṣe ń gba àwọn èèyàn sílẹ̀ tó jẹ́ wípé gbogbo àwọn members tọ́jọ́ máa ń gbà yẹn sílẹ̀ gan-an ti rò pé àbí ó ń lórí àwọn ni àbí ó ń lo gbà ní. But meanwhile, is unable to heal her own child. Ó lágbára, àtùpà tó ń taná rídìí aráyé ó lè má lè taná rídìí ara tiẹ̀ gangan. So this movie is so much interesting. I won't talk more than this. Kindly go to Apata TV and watch out the full version. Here on Yorunolly Honest Review TV, Facts by Omogbolahan, we do movie review, movie recommendation, and movie update. Kindly subscribe and comment.